Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. A lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ ni a ní ká continue. Ẹ yá ń jókòó dáadáa. Actually, mo rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Ẹ jẹ́ á fún àwọn èèyàn ní táìmù kí wọ́n wọlé. Mo rí àwọn obìnrin tí wọ́n fi ń ṣépè fóbìnrin, tí àwọn náà ń dúró sí ẹ̀yìn oppressor. Mo rí àwọn ìyá tí wọ́n fi ń ṣépè fún ìyá, tí àwọn náà wò pé ẹ̀yìn oppressor ni àwọn fẹ́ dúró sí. Mo rí àwọn grandma tí wọ́n fi ń ṣépè fún grandma, tọ́wọ́ pé ẹ̀yìn oppressor làwọn fẹ́ tẹ̀bà sí. Ìyẹn náà dà, gbogbo yín lẹ ní èsì yín. Níjọ́ tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, alákọ̀ọ́kọ́ ni pé gbogbo wa ni a ti ní àwọn nǹkan tèmi ń play. Àwọn wèrè tí wọ́n ní ọkọ lọ́mọ ní mo ní lọ́wọ́, àwọn náà ń sọ pé wọ́n ní lọ́wọ́. Ṣé kémi wá máa béèrè pé ibo lẹ ti rí? Ẹ̀yin wá ń wò ó pé Kúdí ló máa kó fún. Orí yín ò pé, orí yín ò pé. Àti yìí tó kéré nínú yín, orí ẹ̀ ò pé. Àti yìí tó dàgbà nínú yín, orí ẹ̀ ò pé. Ṣé gbọ́ nǹkan tí mo wí àbí ẹ gbọ́? Ẹ wo orí yín bí ó pé lóòótọ́, ẹ wora yín, kẹ́ wá wò bí orí yín pé. Orí yín ò pé. Àti yìí tó kéré nínú yín àti yìí tó dàgbà nínú yín. Máa dá gbogbo yín lóhùn. Ẹ tún ti ń flag. Ayé ń ṣe yín. Tí bá ní ayé ń ṣe yín, ẹ rí pé ayé ń ṣe yín. Ẹ wo bàbá Gíríngòrì. Ṣé àná ló jáde? Gíríngòrì àná ló jáde. Wọ́n kọ́ ti eléyìí jáde. Nǹkan kan tẹ́ ẹ̀ kọ́ understand ni pé Kúdí ò ń ṣọ̀rẹ́ mi. Nígbà tí mò ń kó bọ̀ ọ̀kan lọ́mọ, mò ń fi Kúdí na ọ̀kan lọ́mọ ni. But táìmù tó wà yìí, ó wà vulnerable. Ó need the help. Wọ́n ti lo ìṣújú fún for a very long time. Wọ́n ti fún ní oríṣiríṣi jẹ for a very long time. Ọlọ́run wá ní kí ọpọlọ ẹ̀ sọ pé ah, ok, nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyí. Mo dẹ̀ sọ nǹkan kan fún yín pé ẹ wo wèrè TNT ni wọ́n ń pè wèrè nìyẹn náà yìí tó ń da lérú yẹn. Ẹ rí i pé nǹkan tí mo sọ fún yín ni pé àwọn ọmọ onímọ́tò àwọn ọmọ onímọ́tò wọ́n máa ń fi àwọn nǹkan kan yanràn, wọ́n máa fi ń ṣèyanràn. Òun ni pé kí wọ́n níwèé ìgbélùú, wọn ò fẹ́ mọ ẹni tó fẹ́ forí ko kọ́ṣà wá bí àwọn bímọ kan yìí tó bá jẹ́ ọmọ lọ́ fi ń gbàwé ìgbélùú. Ẹ́ lẹ́fù yẹn ni wọ́n fi Kúdí sí. Ẹ rí i pé ọ̀kan lọmọ fúnra ẹ̀ náà, ọmọ onímọ́tò ló ń tẹ̀lé. Wèrè olóko àtòbò yẹn náà, ọmọ onímọ́tò náà, ó rí àsọ lọ́hùn. Ẹ̀yin tí nǹkan tẹ́ ẹ ní, nǹkan tí ọwọ́ yín ò tó yín jẹ, tẹ́ ẹ bá ti sá sọ́ńdà ọmọ onímọ́tò, ẹ ẹ̀ tí ì jẹun. Gbogbo ọmọ onímọ́tò yìí náà, ohun tó ń tán lọ́dún eégún lẹ́yìn ó kù ọdún 6 á tó ká lójú gbogbo yín. Ẹgbọ́n nǹkan tí mo wí yẹn, ọdún 6 tá a bá bá yín kà á ní bó ṣe yẹ ká kà á, ó tún lè má tó yẹn. Á tó ṣe kí ni? Á tó ká lójú gbogbo yín. Nígbà tí wọ́n gbé gìrìngorì wá, bàbá yìí ó jáde. Gìrìngorì ní a Ọ̀kanlọ́mọ a kò ní sọ̀rọ̀ a tí yóò bá lè dá lérú àbí tí yóò bá lè túlé ṣe, èèyàn kì í dàrú. Àwọn dẹ̀ ní àwọn ò ń ṣe marriage counselor. We are not marriage counselor. Ah, tí yóò bá lè tú yìgì kò ní í da yìgì rú. Àní in the first place kò sí yìgì. Àbí orí yín ò pé lẹ́ lọ bèrè lọ́wọ́ àwọn àáfàá yín, ṣé pé ìyàn máa ń gba owó lọ́wọ́ obìnrin sanwó yìgì ni? Àwọn àáfàá tí wọ́n kọ́ yín, tí wọ́n ń kó yín kiri. Alájà Akéwùgbà Gold, ṣé ìyàn máa ń gba owó lọ́wọ́ obìnrin fi sanwó yìgì? Gbogbo yín náà lẹ́ẹ̀ máa ní alálẹ̀ kéwù bọ́ kéwù tẹ́ ẹ ké kò yé yín. Ẹ mọ̀ torí kéwù ẹ̀yin kéwù láti fi jẹun ni. Èèyàn kì í kéwù láti fi jẹun. Àfáà tó bá kéwù láti fi jẹun, ẹ á jẹjẹkújẹ. Ìyẹn ni àkọ́kọ́. Ìkejì ni pé nígbà tí Gòríngòrí jáde tó ní ókè ó à kò ní sọ̀rọ̀ kankan, ìwọ́n ní eléyìí. Ó dàbí ìgbà tí àwọn èèyàn mi kan à ń sọ̀rọ̀, Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ ò máa jáde. Mo ní Ọ̀kanlọ́mọ, mo ní á jáde. Mo fi Ọlọ́run búra, mo ní Ọ̀kanlọ́mọ á jáde. Nígbà tí Ọ̀kanlọ́mọ máa jáde, òun náà wá sọ̀rọ̀. Ẹ́ òun náà jáde, ẹ jẹ́ á gbọ́ nǹkan tóun sọ. Ó tiẹ̀ sọ̀rọ̀, ó tún wọ̀gò, ó wọ̀gò inú òrùn nínú ilé. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tóun náà sọ. But níjọ́ míì, nǹkan tí gbogbo yín ò bá ṣe ni pé ẹ form Voltron. Èwo ló gbẹ jù nínú yín? Ok, TNT ló gbẹ, á kó sínú ìyá kẹsẹ̀tì náà gbẹ tẹ̀lé, ìyá á kó sínú ìyá kẹsẹ̀tì, ìyá kẹsẹ̀tì á kó sínú, ẹ ṣàkó sínú ra yín, ẹ Ẹ wá form Voltron. Ìyá Kẹsẹ̀tì, ọ̀rọ̀ tí Ìyá Kẹsẹ̀tì sọ yẹn, mò ń bọ̀ wá dá padà. Tó ní à ó kábàámọ̀ lórí nǹkan tó ń ṣe. Ìyá Kẹsẹ̀, ṣé ẹ̀ ń fa tábà ni? Tẹ́ bá tiẹ̀ ń fa tábà, ṣé ẹ̀yin kú ni? Ọ̀rọ̀ tí yín ìgbẹ̀yìn ọ̀rọ̀ ni. Nínú àwọn nǹkan tí èmi gbọ́ tó wà lọ́wọ́ mi, mo rí i pé ẹni yìí ń cry fún help ni. Àwọn ará bíi MC, ẹ ṣáà mọ àwọn MC, àwọn ọmọ onímọ́tò yẹn apààyàn ni wọ́n. Àwọn ọmọ onímọ́tò yẹn apààyàn ni wọ́n. Ọmọ onímọ́tò ló rán ọmọ olóko àtòbò yẹn, òun ló rán jáde. Gbogbo wọn ń ṣiṣẹ́ papọ̀ ni. Èmi ò ní problem pẹ̀lú yín. Bọ́ nǹkan táwa ń sọ ni pé ọmọbìnrin yìí, she is crying for help. Èèyàn kan béèrè ń sìn pé ṣé Kudi is in the same house with Ọ̀kanlọ́mọ? Ẹ jẹ́ kó Ọ̀kanlọ́mọ máa ṣeré, ṣe ó ń ṣeré tiẹ̀ ní. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí Ọ̀kanlọ́mọ sọ lẹ́yìn tí wọ́n ti boast pé kò ní jáde o, ẹ kò ní jáde. Wọ́n ní kò tó bẹ́ẹ̀, á jáde, ó padà jáde. Ok, ẹ jẹ́ a gbọ́ nǹkan tí Ọ̀kanlọ́mọ sọ, ẹ jẹ́ a gbọ́.
Yeah, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Today is on the 10th of February 2025, live and direct from America. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàdì gbogbo àgbáńlá ayé. Mo receive a lot of calls. Mo receive a lot of calls látàlẹ́ àná láti and then I've already concluded my mind. Like I said, I will never below myself to come to social media, come and say anything bad about my wife. Never. I will never do that in my life.
Ẹ rí pé ńgbà tí ó ń pẹ́nu, "Ah, I will never." Ó ní, "I will never say anything bad about my wife." Which wife? Àwa béèrè pé ìyàwó wo? Ṣé èyí tó ní blue passport ni àbí èyí tó ní blue passport? Torí oríṣiríṣi ìyàwó la mọ̀ pẹ̀lú Ọ̀kanlọ́mọ. So èyí tó ní blue passport, torí blue passport yẹn sì lè wúlò. Wọ́n á ní ṣáà ṣe sùúrù fún un. Ṣùgbọ́n èyí tó ní blue passport, ó lè wá sórí social media láti wá yẹ̀yẹ́ yẹn. Ẹ yá àti ẹ̀wò èyí tó ní blue passport, ẹ yá wo nǹkan tó ṣe fún yẹn ẹ ní ayé ọjọ́ òun. Ẹ yá wò èyí tó ní blue passport lélẹ̀, that silly boy. Tẹ́lòmíì bá gbọ́ nǹkan tó ń sọ, wàá wò pé ah, ọkùnrin tèmi òun ò ní wá, and he is a useless boy. Ọ̀kanlọ́mọ is a useless boy. Ó ní, "I will never." Eléyìí ìkànnì blue passport, wọ́n ní ṣáà wọ́n máa ṣe sùúrù ni o, tó bá máa gbà á tán yẹn, wàá ṣe sùúrù ni o. Àwọn nǹkan láti jáde pé ó yá, lọ sọ eléyìí. Ṣùgbọ́n èyí tó ò ní nǹkan kan lọ́wọ́, tó ò ní blue passport, wo bó ṣe ṣe yẹn, wo.
Ṣé mi ló ń pòṣì sí? Máa yà mí.
Ìwọ.
Wà nà.
Ìwọ kó wá kó wá fọwọ́ kàn mí.
Èmi ò ní fọwọ́ kàn ẹ́.
Ọ̀ ní làlùyọ.
Wà nà.
Ọ̀ ní làlùyọ láyé. Ẹnì ṣó. Àìṣà.
Mọ́níkà, Aisha, máa bọ̀ nílé.
Ọ̀ ní làlùyọ láyé. Ṣọ́ra àbáyé.
Ó lè fọmọ́ náà mọ́lẹ̀.
Ṣọ́ra àwọn méjì tí mo bí fún yín.
Ilẹ̀.
Wọ́n á dirú wọn á dìgbà fún mi.
Aisha, máa bọ̀.
Má bọ̀. Ọ̀ ní làlùyọ láyé.
Wà láàrẹ̀ abáyámóore jẹ, abárámóore jẹ, aláìmoore.
Àìṣà.
Ẹ aláìmoore, ṣùgbọ́n aláìmoore.
Olórí burúkú Má bínú.
Ó ba ilé yìí jẹ́. Ó dá Amẹ́ríkà, ọ̀dẹ̀ ba ilé yìí jẹ́.
Má bínú.
Ẹ Ó dá Amẹ́ríkà, ọ̀dẹ̀ ba ilé yìí jẹ́.
Ṣé ẹbí ṣe ló wá fi mí ṣe? Ṣé ló wá fi mí ṣe?
Ẹrú wo ló fi ẹ ṣe?
Ṣé bẹ́ẹ̀ ló wá fi mí ṣe?
Ee ló pa fún mi rí.
Olórí burúkú ni ẹ.
Èlé ló pa.
Olórí burúkú ni ẹ ṣáàkiri. Ṣé bẹ́ẹ̀ ló wá fi mí ṣe?
Èlé ló pa.
Nígbà tó sọ pé mi ò ṣe ẹrú mọ́.
Ṣé wọ́n ló bá mi ra mọ́tò mi?
Ṣé bí wọ́n Ṣé bí ní ẹ̀ ló ta ló
Ṣé wọ́n ló ra mọ́tò mi? Ṣé wọ́n ló ra
Arábìnrin yìí ní ṣé bí ẹrú ló wá fi mí ṣe l'Amẹ́ríkà. Ó ní ìjọ tó lóun òun ò ṣẹrú mọ́, òun ni wàhálà ṣẹlẹ̀. Máa gbọ́ o, ẹni tó ní "I will never my wife", òun lèmi wá ń bèrè pé which wife? Ṣé ìyàwó tó ní blue passport ni òun sọ pé "I will never, I will never"? Ẹ jẹ́ àgbọ̀dẹ́lẹ̀.
Mọ́tò mi?
Ṣé bí dúkìá ló
O ṣe, o ṣe, ṣé bọ́bá tiẹ̀ mo tà? O ṣe, o ṣe. Aisha, má bọ̀ nílé jáde, ọjọ́ ìpínlẹ̀ ọ̀gbìn ẹ̀. Má bọ̀, ọjọ́ ìpínlẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, má bọ̀ nílé. Ọlọ́wọ̀n ní yá yìí, ṣùgbọ́n ẹ má bọ̀ ẹ̀yà kò yí mẹ́lẹ̀.
Ẹ yá padà, ẹ yá padà sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀.
Ah, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, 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 Rabbil Alameen. Today is on the 10th of February, 2025, live and direct from America.
America.
Ah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàdì gbogbo àgbáńlá ayé. Ah, mo receive a lot of calls. Mo receive a lot of calls látàlẹ́ àná láti and then I've already concluded my mind. Like I said, I will never below myself to come to social media, come and say anything bad about my wife. Never. I will never do that in my life. Because
Ó ní "I will never do that in my life." Bẹ́ẹ̀ ni pé kò ṣeé rí, ó wò pé eléyìí ìwé iṣẹ́ máa gbà tán. Èyí tó ò níwèé, ó ṣáà rí nǹkan tó fi dá lára ń ṣe. Torí àwọn tí wọ́n tútù ẹ̀, wọ́n ní nǹkan tó máa sọ rèé. Ẹ a sì máa máa tù náà ni. Nítorí pé Kudi ti make up mind ẹ̀ pé no going back. Ẹ yá gbọ́dọ̀, ẹ yá gbọ́dọ̀.
Tíyàn bá wá sórí social media tó bá sọ anything negative about your wife, your family, anybody close to you, tí o bá sọ anything bad about him or her, if you forgot or you forgive yourself, don't forget that Facebook media never forget and media never forget.
Ẹ bí eléyìí.
Ṣé mi ló ń pòṣe sí? Máa yà mí. Tó bá yà mí kò sẹ́ǹdì ẹ̀sọ́ ọlọ́pàá ò ní làlùyọ mọ́ láyé.
Ó yá nà.
Ìwọ.
Wà nà.
Ìwọ kó wá kó wá fọwọ́ kàn mí.
Èmi ò ní fọwọ́ kàn ẹ́.
Ọ̀ ní làlùyọ.
Wà nà.
Ọ̀ ní làlùyọ láyé. Ẹnì ṣó. Àìṣà.
Mọ́níkà, Aisha, máa bọ̀ nílé.
Ọ̀ ní làlùyọ láyé. Ṣọ́ra àbáyé.
Ó lè fọmọ́ náà mọ́lẹ̀.
Ṣọ́ra àwọn méjì tí mo bí fún yín.
Ilẹ̀.
Wọ́n á dirú wọn á dìgbà fún mi.
Aisha, máa bọ̀.
Má bọ̀. Ọ̀ ní làlùyọ láyé.
Wà láàrẹ̀ abáyámóore jẹ, abárámóore jẹ, aláìmoore.
Àìṣà.
Ẹ aláìmoore, ṣùgbọ́n aláìmoore.
Olórí burúkú ni Má bínú.
Ó ba ilé yìí jẹ́. Ó dá Amẹ́ríkà ọ̀dẹ̀.
Ìyàwó ẹ ní olórí burúkú ni bàbá tó bí yín. Kódà ńgbà tí ó dàbí nǹkan tí mo play ní àárọ̀ yẹn tó ní ó yá ìwọ ó kù wọ ìwọ bá sọ̀rọ̀, ọmọ yẹn ń rẹ́rìn, òun náà ń wo pé "Wà, olórí burúkú ti daddy ọ̀wọ́n lóòótọ́ o." Ìkan tí ẹ̀ sọ nínú nǹkan tí mo play ní àárọ̀ yẹn pé ó tún di parent mẹ́ta ló máa tọ́ wọn báyìí.
Àkọ́kọ́ ó bàjá, ìyẹn bí méjì. Eléyìí ó bàjá, ó bí méjì. Àkọ́kọ́ ó kó wọn gbìm, ó kó wọn sọ́dọ̀ eléyìí. Eléyìí náà ó tún kó wọn kúrò, ó tún wá lọ kó wọn sọ́dọ̀ Kúdí. Arábìnrin yìí ní olórí burúkú ni bàbá tó bí wọn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ìyá Kẹsẹ̀t, sit down, make you dey hear. Torí tí wọ́n bá ní tí wọ́n bá ń gbàdúrà ìyá ìyá ìyá, kò yẹ kó fi irú ìyá Kẹsẹ̀t yẹn tọrọ. Torí ìyá burúkú ni á rí òótọ́ ọ̀rọ̀. Á dẹ̀ conceal ẹ̀. Ṣé mọ̀ pé fídíò yìí, nígbà tí àwọn ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ajáde náà, wọ́n ìta ẹ fẹ́ gba ọmọ lọ́wọ́ ọmọ ọlọ́mọ. Ìyá Kẹsẹ̀ tí wọ́n ń sọ lẹ́nìí, mò ń bọ̀ ń bẹ́ o, mo kàn wọnú yẹn ni o. Ó ní à orí ọmọbìnrin yẹn ló mú yín nítorí pé ọ̀rọ̀ Kúdí ọmọ òótọ́ ń gbà yẹn kò jáde. Nítorí Kúdí ò fẹ́ gbà, ó ṣẹ̀ wá, òun ṣẹ̀ wá rí ọpọlọ ìyá Kẹsẹ̀ wá padà. Orí ọmọbìnrin yẹn ló mú yín, ló mú ẹ Kúdí. Orí ọmọbìnrin yẹn ló mú Kúdí. Ibo ni ìyá Kẹsẹ̀ tí wà lánàá tó lè sọ yẹn? Torí ẹ̀ mo ṣe ní tí wọ́n bá ń tọrọ ìyá kọ́ má fi ìyá Kẹsẹ̀ tọrọ ẹni bí ni. Nítorí pé Kúdí ò fẹ́fọ̀ yín mọ́ ń sìn, right? Ọ̀rọ̀ yẹn wá di orí ọmọbìnrin yẹn ló mú ẹ. Kí ló dé tí ìyá Kẹsẹ̀tì ò sọ yẹn láti lẹ̀? Ẹ́ gbogbo yín ẹ wá ń gang up. Akéwùgbà Gold bákan bákan, gbogbo yín ṣáà gang up. Mo ò ní fẹ́ sọ pé Akéwùgbà Gold wà ńbẹ̀ àbí kò sí ńbẹ̀. MC Olúọmọ àtàwọn ọmọ onímọ́tò ẹgbẹ́ àwọn ń ti alára gbígbẹ yẹn jáde. Ó ń ti wọ́n ti kọ́kọ́ ti Legacy jáde. Ṣẹ́gẹ̀tì ń sìn ẹ wá ń dúró lórí àṣebàjẹ́ ẹni tó ṣèbàjẹ́, nítorí pé arákùnrin yìí ó ní target kan, target ẹ̀ ní pé jẹ́ ń gbàwé lọ́wọ́ ẹ̀ kí n ṣí sílẹ̀. Target tó ní nìyẹn. Má bínú, ìwọ á máa béèrè pé kí ló ti ẹ̀kọ́ wọn bẹ̀ kó kàn mí. Nǹkan táwa kọ̀ rí là ń sọ, nǹkan tí ó wà lọ́wọ́ tiwa làwa ń treat. And last time nígbà tí eléyìí tí arábìnrin yìí pé ó ní olórí burúkú ni Ọ̀kanlọ́mọ, right? Rántí pé Ọ̀kanlọ́mọ ló record eléyìí o tó jù jáde o. Nígbà yẹn náà tó fẹ́ ṣe láàárín Kúdá ní àà ẹ lè gbọ́mọ lọ́wọ́ ọlọ́mọ, bó pẹ́ bóyá ọlọ́mọ àwọn máa lọ báyà wọn. Arábìnrin Kúdì, màá dẹ̀ sọ pé kò fìyà jẹ àwọn ọmọ yẹn with the way bí mo ṣe rí i pé wọ́n ń sọ̀rọ̀ nínú voice tí àwọn voice tó wà lọ́wọ́ mi. Kò fìyà jẹ wọ́n. Àfi tẹ́ ẹ bá wá gbé otherwise jáde pé ó máa ń fìyà jẹ wọ́n ọmọ yẹn ni. So arákùnrin afọ́jú yìí, ṣé afọ́jú la máa pe àbí mọ́là tó ń sọ̀rọ̀ yìí pé "I will never", ẹ rí i pé ó purọ́ ni, irọ́ ló ń pa.
Kò sí nǹkan tó tí Ọ̀kanlọ́mọ máa sọ tó ní rí òótọ́ ń bẹ̀. Ọ̀kanlọ́mọ dájú débi pé tó o bá rántí, ó mọ bàbá Yàyà Gàǹbàrí ńgbà tí wọ́n lọ attack bàbá ẹ̀ mọ́lé, òun ló fọ́wọn èèyàn lówó kó tó di pé bàbá Yàyà kú. Ibi tó dájú dé nìyẹn. Ibi tó dájú dé gan tí Kúdí ò bá ṣọ́ra, ó ready láti pa tí ò ní ní trace. Tó bá lè ṣe kinní yẹn tó ò ní ní trace, ó ready láti ṣe. Bóyá oògùn ni o, bóyá gbogbo ẹ̀ ni o, ó ready láti ṣe. Ṣùgbọ́n anyway, ẹ jẹ́ á máa gbọ́rọ̀ ẹ̀ lọ.
Yeah, no. And then I've already concluded my mind. I will never, I will never.
Pé mo ti máa ń sọ fún ẹ, má máa sọ òyìnbó, orí ẹ ò pé. Kí ló ń jẹ́ "I have already concluded my mind"? Ṣé bọ́ ṣe ń sọ nìyẹn? Orí ẹ ò pé kó tó máa sọ òyìnbó. MC Olúọmọ yẹn náà ní mo mu tírí, mo mu sìgárì, the same way náà ni. Mo ń gbẹ, mo ń gbẹ.
Below myself to come to social media, come and say anything bad about my wife. Never. I will never do that in my life. Because tíyàn bá wá sórí social media tó bá sọ anything negative about your wife, your family, anybody close to you, tí o bá sọ anything bad about him or her, if you forgot or you forgive yourself, don't forget that Facebook
Tí ní o má máa sọ òyìnbó, wèrè. Ṣé bọ́ ṣe ń sọ nìyẹn? If you forgot, ọmọ à ń gbọ́.
Media never forget and media never forgive. Orí media ò kì í gbàgbé, kò dẹ̀ ní sọ pé ẹ ti gbàgbé, ẹ ti parí ẹ, ó ti wá tán. No, ó máa padà mú wá. That's why.
Ò ní jáde. Ṣùgbọ́n ó rán ìyá Kẹsẹ́ẹ̀tì jáde. Ó gbọ́ nǹkan tí mo wí, ó lóun ò ní jáde. Ó rán ìyá Kẹsẹ́ẹ̀tì ní spokesperson ẹ̀. Ẹ mọ̀ pé ibi tó rí ìyá yẹn bá lọ náà ló máa ń lọ. Ẹ ẹ ní alágbáyà mọ̀ ń lọ, ibi tó rí ẹ lọ nìyẹn. A wá máa sọ́nà wá, á máa wò ó pé kí ni ìyá yìí ń sọ. Ṣé ìyá yìí ó ń fi tábà ní àbó ń mugbó ni? A wá máa sọ, wàá gbọ́nà tó o bá ń gbọ́, wàá wò pé kí ló ń sọ. À ń gbọ́.
I will never come to social media, come and say anything about my family, my friend, my wife, because she's still my wife. She's still my wife. We are still living together in the same roof inside this house. You understand?
She is still my wife. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ òun ni pé ó mọ̀ pé àwọn ò tí divorce. Ó ní we are still living in the same house. Ẹ bá sọ fún pé ó yá lágbáyà ìwà àti Kúdí ẹ̀ ṣe ṣe fídíò tó bá dọ̀là. Àbẹ́ jiyàn o. Pé kò á ní ajá Kúdí ó yá máa bọ̀ ká ṣe fídíò. Ó gbọ́ wọn tí P&P wí. P&P yẹn wéré ní kò gbádùn. Má bọ̀ ká jọ ṣe fídíò. Òun ni pé kò ń ṣe fídíò tó ṣeé ṣe. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Mo sì máa lọ sínú àwọn voice kan o. Voice yẹn la máa fi tẹ̀lé lè. Ẹ kò ń ṣe kí ni? They are no more living together. According to nǹkan tí mo rí, wọn ò gbé pọ̀ mọ́. Of course, tí ò bá gbé pọ̀ mọ́, ó máa ń ṣẹlẹ̀. Àwọn kan wà tó yẹ pé wọ́n á máa gbé ìlú òyìnbó, wọn ò fẹ́ra mọ́, wọ́n dẹ̀ jọ ń gbénú ilé. Àwọn kan wà bẹ́ẹ̀.
Àwọn kan wà, wọ́n á wò pé òkè àfẹ́ra mọ́, ṣùgbọ́n tó bá yá mi, màá wá kó ẹrù mi. Àwọn kan náà tún wà bẹ́ẹ̀. Ṣẹ́gẹ̀tì ń sìn bọ́ irọ́ tóun ń try láti pa ní pé nǹkan kan ò ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó mi, nǹkan tó ń try láti sọ ń bẹ̀ yẹn nìyẹn.